Máa tọ́jú mi lọ, ṣá máa tọ́jú mi lọ. Ọkọ mi, ṣá máa tọ́jú mi lọ. Yes, so ọkọ wa nílò láti tọ́jú wa, ọkọ wa nílò láti fún wa ní gbogbo ohun tá a fẹ́. Àmọ́ báwo gan làwa ti ṣe ń ṣe sí ọkọ wa? Ọkọ ìyàwó, báwo gan nìwọ náà ti ṣe ń ṣe sí ìyàwó? Mo ní ọkùnrin pàtàkì pàtàkì lórí ètò tí tòní lórí Hello Africa. But if you're just tuning in and just watching me for the first time, Yusuf Olúbùsọ̀lá ní orúkọ ti tèmi. Hello Africa lẹ́ ń wò lọ́wọ́lọ́wọ́. Ẹ wò ẹ́ alẹ́, ọkùnrin ìyá yìí wọ́n ta torí wọ́n máa bá wa sọ̀rọ̀ nípa ohun tí ọkùnrin fẹ́ àti ohun tí ọkùnrin ò fẹ́, gbogbo cheating, gbogbo nǹkan tóbìnrin lè ṣe tó lè bí ọkùnrin nínú, wọ́n máa bí gbogbo ẹ̀ kalẹ̀ lórí ètò ti tòní. Ẹ mú kalẹ̀ tọwọ́, kẹ mú kalẹ̀ tọmọ, kẹ mú gègé yín torí ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀. Àmọ́ ká tó gbé àlejò wa wọlé, ẹ jẹ́ ká dókè lọ́hùn náà. Ohun tí mi síbẹ̀ yẹn, kí ló dé, kí ló máa ń gùn nínú wọn tó fi máa ń ṣe ṣìnà? Tí obìnrin bá tún fi ọkùnrin lẹ̀ fún àwọn ọkùnrin wa tí wọ́n wà nílé, kí ni next thing tí ọkùnrin máa ṣe? Tí ọkùnrin bá notice pé ìyàwó òun ń cheat, kí ni ìgbésẹ̀ tí ó máa gbé? Àlejò wa ti tòní ni Mr. Olúwafẹ́mi Daramola, CEO of Jari Light International Company. Yes, so Jari Light International Company. Ẹ wò ó, tẹ bá ń gbọ́ fine boy, tẹ bá ń gbọ́ packaging, àwọn náà jókòó ìgẹ́gẹ́. Ẹ bá mi kára lé. Àárọ̀ la wà báyìí.
Okay, ẹ káàárọ̀ o, a dúpẹ́ o. So it's my pleasure being here. I can't wait, and finally I'm here. Thank you.
Alright, ẹ jẹ́ ká mọ̀ yín dáadáa, Mr. Olúwafẹ́mi.
Yes, ma'am.
Ẹ jẹ́ ká mọ̀ yín dáadáa. Let you know you.
Okay, first of all, of course, my name is Femi Daramola. I'm a consultant, project financing with vast experience in bonds, securities, and a family person. And myself, I run a firm that basically is into consultation, and I'm here.
Yes, nǹkan tí mo nífẹ̀ẹ́ sí jùlọ ni pé yàtọ̀ sí gbogbo ntẹ́ ẹ ní, I'm a family person.
Ma'am. Yes, ma'am.
Who is a family person?
Well, a family person is someone who loves to, as a man, who wants to take responsibility in taking care of himself. If you have children, it's an advantage. Then taking care of the woman, the female, and making things easy and simplified, having a sweet life. Èèyàn tó máa wà at the forefront láti jẹ́ kí anybody, everybody dùn, ló máa take responsibility. Nǹkan tó jẹ́ family oriented person nìyẹn.
Tó máa take responsibility.
Yeah.
Púpọ̀ púpọ̀ nínú àwọn ọkùnrin tí a ní, wọn kì í take responsibility. Kí ló lè fà á? Ìjàmbá wo ló wà níbẹ̀?
Well, ó wà relative. Ìgbà míì, ọkùnrin míì, background wọn, wọ́n ti tarnish background wọn, wọn ò ní proper upbringing, proper exposure kò sí. Then there is what they call self-development. Ọkùnrin láti mọ̀ pé from the onset, ó láti wà independent mentally láti ṣoríire. Tíyàn bá wà independent mentally láti ṣoríire, there is a possibility that he will do well in life.
There's a possibility that he will do well in life.
Yeah.
Ìyẹn ni wípé tó bá ṣe dáadáa.
Yeah.
Ìbéèrè tó wá ń kan mí lóminú tí àwọn obìnrin nífẹ̀ẹ́ sí jù láti máa béèrè lọ́wọ́ ọkùnrin ni pé kí ló dé tí ọkùnrin fi máa ń ṣe ṣìnà? Why do men cheat?
Okay, good. Now, there are different ramifications to that. There is the spiritual, there is the moral, because you women talk about the moral. That's nǹkan tí obìnrin fẹ́ gbọ́ nìyẹn, moral, moral, moral. There are different diversities. Spiritual wà, moral, scientific and biological. Tí spiritual ó wà relative, ọ̀tọ̀ nìyẹn. Morally, yes, kò dáa. Biologically, it has proven time and time again that men need sex. That's the main aim of why a man is having multiple women, is, as you women call it, cheating. Because for me, that's my view. I don't see it as, okay, pé cheating is because ó dàbí pé game ló ń play. Ṣùgbọ́n ọkùnrin, they need to have sexual relationship. So at the process, They tend to have sex with people. But àwọn obìnrin wọn ò ní wò bẹ́ẹ̀, wọ́n máa wò pé, ah, máa yín ó ń ṣe báyìí, ó ń ṣe báyìí. But ọkùnrin ó lè wà pẹ̀lú obìnrin míì. His heart is not with the woman, but torí pé ó fẹ́ nìkan láti have sexual interaction, he might just do it.
Okay.
Doesn't mean he doesn't love his or his you know his partner.
Okay.
So bó ṣe jẹ́ náà nìyẹn. And some men, they are just disciplined enough to curtail themselves.
Okay.
Some men is until they are prone to an environment, they cannot be subjected to that. So it depends on the man. But most times, 70% of men have tendencies of having extra marital affairs or external relationships. Is scientifically proven. Ìyẹn ò mean pé ọkùnrin yẹn bad, but it's just like that. So psychologically, to a degree, the woman has to attend to it. It's just the fact.
She has to attend to it. So when a man cheats, what do you think the woman should do?
Good. Number one, we have to understand reality that a man and a woman, biologically, they are not the same.
Wọn kì í ṣe kan náà.
Yes, they are not the same.
Yorùbá sí díẹ̀ díẹ̀.
Now, for men, you can be in a situation. Okay, let me give an example. Ọkùnrin míì, tó bá wà under tension, wọ́n kàn need the company tó máa wà lẹ́gbẹ̀ẹ́ wọn, tó máa bá wọn sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
There are some men like that. Wọn kì í ṣe pé wọ́n ní anything pẹ̀lú obìnrin yẹn o. Wọ́n kàn fẹ́ attention from the opposite
Yes.
gender.
Yes.
Ìyẹn ló máa ń jẹ́ kí inú wọn dùn. Maybe later wọ́n lè ní affair, you understand? But for women, women are more intentional. Tí obìnrin bá like ọkùnrin, ó mọ̀ọ́mọ̀ ti prepare rẹ̀ ahead of time. And tí obìnrin bá fẹ́ cheat on the man, as you people call it, cheating, obìnrin yẹn ó ti prepare in advance láti cheat pẹ̀lú ọkọ ẹ̀ or boyfriend ẹ̀. The lady or the female has already thought of it and planned it 3 months, a week, 2 weeks to break up with the person she's with and stay with the other person.
Yes.
Ọkùnrin lè ṣe out of sport pé ó kàn fẹ́ release ara rẹ̀, but obìnrin wà very intentional, so it's more hurtful on the other side.
It's more hurtful on the other side.
Yeah.
But tí obìnrin bá ṣe ṣìnà, ẹ̀yin ọkùnrin ẹ máa lé wa jáde.
Yeah. Yeah.
Tí ọkùnrin bá dẹ̀ ṣe ṣìnà, ṣó tó bẹ́ẹ̀ káwa lé yín jáde?
Okay.
Kí ló tọkàn yín fi máa ń balẹ̀ láti ṣe?
Good question. Number one, bí èmi ṣe sọ tẹ́lẹ̀, ọkùnrin àti obìnrin, Ọlọ́run dá wa the same way.
Okay.
Mi ní parọ́. Bó ṣe dá wa, ó yàtọ̀ sí bí wọ́n ṣe dá obìnrin.
Okay.
Ṣé rí obìnrin, even from time memorial, there is what they call conduct. A man can have many wives. Let us be very honest.
Yeah.
A man can have many wives. Tá bá ti róòtọ́ ká sọ,
Okay.
our grandfathers, great grandfathers, they had many wives.
Yeah.
You understand? And wọ́n take care of everybody. Wọ́n ní ilé, wọ́n ní different wives. But obìnrin ò ní máa ní many many husbands káàkiri.
Bẹ́ẹ̀ ni o.
Tá bá ti róòtọ́ ká sọ, ká rí, ká sọ bí ó ṣe jẹ́. Obìnrin ò lè máa ní ọkùnrin first one, second one, third one. Kò tẹ̀ ní, even for by nature, it is not even going to tell well.
Okay.
Let us say it as it is. But in today's dispensation, Western societies ti ó ti rub off sí wa. So a kàn ń ṣe oríṣiríṣi bá ṣe ń ṣe.
Yeah.
That's why nowadays most marital communions are not really working per se because of filter, because the men are not putting things at hand to ensure that things are properly done fundamentally.
Okay.
Psychological effect obìnrin ni pé kó ní ọkọ, even if it's a boyfriend or husband, kó dẹ̀ wà nílé ẹ̀, kó dẹ̀ make òun happy, jẹ́ kí ọkùnrin yẹn inú ẹ̀ máa dùn.
Bẹ́ẹ̀ni.
Ọkùnrin yẹn á máa wà energized láti ṣe nǹkan, láti provide fún family ẹ̀.
so that obìnrin á wà okay. Tí obìnrin bá fún ní stress, reality ni pé ó máa jáde síta. That's the reality. So bó ṣe jẹ́ nìyẹn.
Tí obìnrin bá fún ọkùnrin ní stress, ọkùnrin máa jáde síta.
Yeah. Máa jáde. Yes.
Kí lọkùnrin fẹ́?
Technically, ọkùnrin ò mọ nǹkan tó fẹ́ náà.
Kí lè dẹ́bi sọ bẹ́ẹ̀?
Good. Reason tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé ọkùnrin dàbí, let me give an example. Ọkùnrin, ṣé rí ní ayé ìta wà, Ọlọ́run bless obìnrin gan. Ọkùnrin, they are attracted by what they see.
Okay.
Obìnrin, they are attracted by what they hear.
Bẹ́ẹ̀ni.
Okay? And that's why obìnrin máa ń wọ makeup. And that is why ọkùnrin máa ń parọ́. Okay. Tí bá pe obìnrin ń sìn pé, "Hello, hi, how you doing? I just want to hear your voice, this, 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 this." Tó dẹ̀ mọ̀ pé mo lówó lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Ó jí láàárọ̀, ó gbọ́ voice message mi.
Bẹ́ẹ̀ni.
Ó fẹ́ rí mi nìyẹn. Ó like me already. Ah, ó ní bọ̀bọ́ kan báyìí tí mo like gbogbo kan bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Èmi náà, ah, ọmọ yẹn, ah, Coca-Cola. Torí kan tí mo ti rí ni.
Okay.
And tọkùnrin, the reality is that it takes high level of strong mentality to focus on a woman and stay with her. Because logically, o lè róbìnrin báyìí tó máa wà, ó máa wà carried away, ó máa like ẹ̀ pa. The next thing, tó bá rí another one, and before you know it, you don't know what you want. You get lost. But ironically, men are prone to have multiple women for different reasons. Some are even purposeful. Some are for divine purpose. It has nothing to even do with sex. There are some feminine friends you can have that will help a man's pathway of life. Ìyẹn ò mean pé she must be your wife, but she can be not really your best friend.
Bẹ́ẹ̀ni.
She can be a very close companion. I'm selecting my words. A close companion that can lead you to a different path.
Yes.
It can be career. Your wife might not be in the same line with you.
Bẹ́ẹ̀ni.
Okay? And if you are stressed out and you're at work and this lady keeps coming, "Don't worry, everything will be fine." She's not your wife, but she's the one encouraging that this target, you're going to achieve it.
Bẹ́ẹ̀ni.
But tí ìyàwó bá ti gbọ́ pé obìnrin kan máa encourage ọkọ ẹ̀, most of the women will start shouting at the man, start doing that. At the end of the day, the man will start getting attention and start finding that lady who gives him encouragement to be attractive. So it has so many diversities.
Yes.
But tí ọ̀rọ̀ tóbìnrin tó bá lọ síta,
Bẹ́ẹ̀ni.
it has spiritual effects. Ó dẹ̀ ní moral effects, because the reality is that a man should lead, a woman should follow.
Bẹ́ẹ̀ni.
It sounds hurtful, it sounds bitter, but that's the fact. Obìnrin gan ò ní like ẹ̀ tí every time tó bá ń béèrè question lọ́wọ́ mi sí pé, "Àjọ, ṣé ká lọ síbí báyìí?" Kí èmi náà béèrè padà pé, "Ṣé ká lọ síbí báyìí?" You get turned off. You need a man that you can follow, that can teach you, that's why they call husband. He's meant to build you. You understand? He's meant to build you up to the level that you say, "Yes, when I met this man," tẹ́lẹ̀ mo máa ń sọ̀rọ̀ bákan bákan.
Bẹ́ẹ̀ni.
But nísìnyí, I take my time to talk. I don't just talk anyhow.
Bẹ́ẹ̀ni.
I used to be very saucy before, but now I met this man, I watch my words. I don't react based on my emotions. It takes a long time. That's what the man's supposed to influence in your life.
Okay.
So there are so many diversities. So when you have trained yourself to be with such a man, why would you want to, according to you people, why would you want to cheat on him? Especially when he's providing for you and he's taking care of you fundamentally.
Ló dẹ̀ ń tọ́jú wa.
Ó ń tọ́jú yín, ó ń provide. Then sexually, he's doing well. Then what exactly do you need? To be very honest.
Wow.
So that is the bone of contention now.
Okay, so tí obìnrin bá jáde síta ń sìn, wá sọ wípé
Yeah.
kò dáa kí èèyàn máa fún ọkùnrin ní owó, torí tí a bá fún ọkùnrin lówó, tí a bá tọ́jú ọkùnrin, at the end of the day, ó lè gbẹ̀yìn ṣe tí ò dáa fún wa.
Okay.
Is that true? Ṣé kò dáa kí obìnrin máa ran ọkùnrin lọ́wọ́?
Okay, now, bí mi ṣe máa ń sọ, Gbogbo ẹ ní advantage, ó tún ní disadvantage. Let me talk about the disadvantage first because I like talking about the bad before the good.
Bẹ́ẹ̀ni.
That's me. The bad is this. Psychologically, obìnrin, they are always mentally dependent on men. If I meet you in a restaurant, you don't expect that you buy me a drink. You understand? You expect that, ah, ọmọge, kí ló ń ṣẹlẹ̀? Ah, mo dẹ̀ like irun ẹ o. Ah, báwo ló ṣe jẹ́? Kí tó mọ̀, ah, bá mi order.
Bẹ́ẹ̀ nǹkan ṣe ń ṣe nìyẹn, bẹ́ẹ̀ ṣe ń ṣe nìyẹn, bẹ́ẹ̀ ṣe ń ṣe nìyẹn, bẹ́ẹ̀ ṣe ń ṣe nìyẹn.
Eh.
Mo ti ń suspect yẹn, tẹ̀síwájú.
No, ọkùnrin ó ní láti ní style. So Ah, you have to be diversified.
Bẹ́ẹ̀ni, style tí yín lẹ lò yẹn.
Ah, okay o, wà á ti ọkùnrin á ti, ọkùnrin láti wà exposed before even approaching you.
Bẹ́ẹ̀ni.
He's supposed to like know your kind of drink. Á ti find out, á ṣe oríṣiríṣi, ah, drink wo ló máa ń like. Jọ̀ọ́ bá mi order eléyìí fún àǹtí wa, kí ló ń ṣẹlẹ̀? Já jáde kíní kankan bẹ́ẹ̀ yẹn. Because of that style, you like me. Then the truth is this: if you know that you are capable, if you know, if why hoard your money from a woman? Why are you hoarding your money? Take care of her without even her asking you for money. Based on your capacity, just do what you can do. So it's not really good for a woman to be supporting the man financially because ó máa di àrífín lọ́jọ́ iwájú. Tó bá ti di ọ̀rọ̀ pé ọkùnrin ń rí obìnrin níta ń sìn, obìnrin máa bu ni pé ó rí ní gọ́tà ni.
Ìwọ ló ń bọ̀, òun ló ń bọ̀ ẹ́.
Ẹ mò ń bọ́ ẹ, ẹ ta ni ẹ? Àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, and it will always fall to that stage. Always, because there is no way they will not have a feud, they will not have any form of discord. There will always be an issue, and subconsciously, the woman will use that to abuse him. It might not be deliberate, but it will happen. So the man must know in advance and avoid disrespect, because ìkan tí ọkùnrin ò like nìyẹn, disrespect. The first thing the man wants from a woman is thorough respect you can give to him. So I'm not saying generally it's not good for a woman to support the man, no, but it is better to avoid it. Try your best. Tó bá wà ní situation pé o ò lè gbọ́ ọmọ yẹn jáde, o ò lówó lọ́wọ́, má tiẹ̀ pé filẹ̀. Filẹ̀, jẹ́ kó máa pariwo pé o ò like ẹ̀, o kò like ẹ̀, jẹ́ kó máa rò bẹ́ẹ̀. When you raise money or you have a good job or you have a sense of livelihood, you provide. It has been designed that way. Once in a while, o ó lè support yẹ after you've taken good care of her. Once in a while, she can support you. But fundamentally, you are the one to be providing. That's the way you can get your respect.
That's the way you can get your respect. So I have two stuff to discuss with you.
Yeah.
Our celebrities here wọ́n dúró re, but we'll just discuss them little. We are not mentioning their names.
Yeah.
So a celebrity came up with this. Ó sọ àwọn èèyàn máa rí wọn lórí status wọn, lórí Instagram, lórí YouTube, love, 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 Facebook. Wọ́n máa ń show love síra wọn dáadáa. And the man is very, very handsome. And obìnrin yẹn náà, wọ́n meet ara wọn gbà tán kéré before he even became a star. He's been doing so well. But the man just came up with the fact that he is not in love with the woman anymore.
Good.
What do you think could be the cause?
Beautiful. Now, it's something I always say. In a relationship, gbàgbé marriage nsìn, forget about marriage for now. Fundamental relationship, fundamental communication. A woman and a man is all about attracting each other. Tí bá ní ikùn ńlá ńsìn, yes, you can like me because of money, but at the end of the day, you get turned off. This guy is not working out. This guy is not doing nothing. Yes, you like him. Yes, he's kind. Ó máa ń fún mi lówó. But what after that, ńkọ́?
So yẹn kù ó lè lead sí.
Yes, the physicality is important on both parts. That is one. It creates attraction. Then chemistry. Sometimes you are just tired. Ìyẹn ò mean pé o nífẹ̀ẹ́ ìyàwó ẹ, o nífẹ̀ẹ́ ọkọ ẹ. You are just tired. You are not cheating on her. She's not cheating on you. But ẹ ti rí ara yín tán. He's on boxers. You've seen him on boxers. He has seen you wearing, removing bra up and down. You You have seen yourself finish. With that, you are going to get too familiar with yourselves.
See finish.
Yes, in the process, you are getting closer and everything. When he's using the loo, you are there, you are talking, you are feeling all of you are close.
Yes.
But subconsciously, you get tired of that person. You are used to the person, but subconsciously, without you knowing, you're getting tired. So my advice is this sometimes. People wonder, why are you saying this? My advice is sometimes both of you should give yourself space.
Yeah.
2 weeks. Tó bá lówó lọ́wọ́, if you are rich, give her money, let her go on vacation with your children or whatever. Just jẹ́ kí n sinmi. Just let her go.
Let her go.
Let her go. Let her enjoy herself. If you have money, which is important, let her enjoy herself with your kó lọ for 3 weeks or for 1 month.
Kó lọ.
Let the house girl follow them, everything. Let the man be alone.
Instead of kó máa fìyàwó ẹ̀ lẹ̀ pé òun divorce or something, it's better for him to just be alone for a while fúnra rẹ̀.
No, most times, let me tell you something. You know the reason why, from my view, the reason why people divorce or separate is because they don't tell themselves the truth. They say because they are married because of people's opinions. They don't want to tell themselves the truth or the fact that sometimes they need some space. It has nothing to do with separation or divorce. It just has to do with therapy, mental health.
Yes.
There may be so many pressure you are going through, as a human being. Forget about husband, forget about wife. You yourself, you are your own love. So sometimes you need to let go, release yourself, go somewhere that is just between you and God, connected. Tó bá ti find ara ẹ, tó bá padà wá sílé, the connection will come back again.
Bẹ́ẹ̀ni.
Again. So sometimes I encourage people that, look, try your best to let the girl go. Don't be doing I love you, I love you too much. Just let her go. You know? So if the man doesn't do it, one way or the other, the woman will do it by force to the man.
By fire, by thunder.
Again, ẹ máa fi lẹ̀ ni. Somehow, the man must prepare ahead of time. She might not hate you. She may not that she doesn't love you, but she's just going. Her immune system will tell her, "I don't want this now. I just want to leave this guy for a while."
Okay.
So the man must prepare for that ahead of time.
Ahead of time.
Yeah.
Obìnrin tó bá nag púpọ̀ púpọ̀, nagging ló destroy marriages jù.
Yeah.
Obìnrin tó bá nag, tó nag, tó nag all the time, all the time.
Yeah.
How do we cope with that kind of woman? How do you cope with that kind of woman?
Ah.
Must you now leave her alone? I do not support divorce.
Okay. To be very honest with you, there are some situations that divorce is necessary.
Oh.
Yes. Some situations. So, tí irun ẹ̀, her hair is like 1 million or 500,000, and you want to date her. You are in a long distance because you can't handle her. She's already out there. And most of these ladies can't be with a man as such because wọn ní tẹ́lọ́rùn. Their eyes here, their eyes there. They may be with you for a while though, because bóyá olówó lọ́wọ́, oní style, but at the end of the day, another thing might captivate wọn. Then torí àwọn social media hypes have made ladies live a lie. They are not themselves. You understand? Some of these girls now, there's something they can put on their butt now. This yash thing, they all those stuff.
BBL, BBL.
Okay, imagine, okay, kí n rọ́mọ ń sìn, ah, ọmọ ìdá, ọmọ ìdá, mo á pè, mo á ní meeting pẹ̀lú ẹ̀ or something. We are now alone together. Mo wá rí kinní yẹn.
Ẹ wá rí i pé nǹkan tẹ̀ ń fọwọ́ kàn kò kì í ṣe flesh.
Like, màá kọ́ Ademarin, màá kọ́ wò pé, ah.
Bí balloon ni.
So a lot of these ladies are like this nowadays. They are not themselves. The fundamental purpose is for them to find themselves, to prepare themselves for somebody that will love them, tó máa tọ́jú wọn. Àwọn I'm independent, what a man can do, a woman can do better yẹn, ó máa ń deceive wọn káàkiri. Torí pé tí ìjà bá dé ńsìn, kì í ṣe òbí ló máa jà, ọkùnrin ló máa jà. But what will make the man fight for you? You have to make him happy, not me. That's the truth. So a lot of girls are not Living in reality. And that's why they meet men that will deceive them. Ọkùnrin máa ń mọ obìnrin tó serious. If I meet a girl and I know in my mental state that this lady is not serious, I will flow with you. I will flow with you.
Just to go there and come outside.
Sometimes, sometimes it's not just about that.
Mr. Oluwafemi, Oluwafemi, Mr. Oluwafemi.
It's part of it, yes, but it's not just about that. It's just to make her realize that she's not serious. I have met ladies to a degree, and I've met ladies. Some ladies have been serious from time, and that's why they are in a settled home. If it works out, fine. If it doesn't work out, they tried. You can only try in marriage. Nobody is a machine. Nobody is perfect. You can be good self in marriage, yet it won't work. But some ladies are not serious. Even your gender, they say some ladies are not serious. Obìnrin míì ó ti sọ pé kò lè fẹ́, kò lè date ọkùnrin tó ń ṣiṣẹ́, bossman ló máa date. So tó bá fẹ́ date bossman, ṣé irú ìwọ ni bossman máa lé ni? Tó bá rí bossman gan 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 gan, if you see a bossman, like a real bossman, the bossman will not chase you. It's not going to go after you.
What's he gonna do?
He will chase someone that he can, not you.
Level ẹ̀.
But oríyàn tó ń ṣiṣẹ́ ní bóyá is working, is earning some amount of salary, ó ń ṣiṣẹ́, genuine work, ó ní mọ́tò maybe as an addition, ó dẹ̀ wá bá ẹ pé, "Ah, mo nífẹ̀ẹ́ ọjọ́ o, já date." Ó sọ pé, "I can't date this guy. He's not a boss man. He doesn't, it's not a group CEO." Okay, then you are going to be there for a long time. So later, tó bá tí reality bá ti check wọn out, wọ́n máa sọ pé ọkùnrin ò dá, ọkùnrin ò dá. No, you are the one that is not good. So bó ṣe jẹ́ nìyẹn.
Ó ti ṣe jẹ́ nìyẹn.
Yeah.
You are the one that is not good. Now, most men that I know about, I don't know, because of what is happening around, nǹkan tí wọ́n fẹ́ nísìnyí ni single mom.
Yeah. Yeah.
Ọkùnrin míì sọ fún pé òun prefer single mom sí obìnrin tí ò tí marry, tí ò tí ṣe kan, pé single mom ṣì máa serious, kò dẹ̀ ní ṣèranù.
Okay. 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 Okay.
How true is that?
Okay. Economically, there is a reality to that in the sense that, like I said again, okay, let me give an example. If you see a 20-year-old, some 20-year-olds are even more mature than some women, we know that, but a standard 20-year-old tó ń sọ pé ó fẹ́ marry, you know she doesn't know anything about marriage. She doesn't know anything. She's not experienced. But ṣáà torí pé man yẹn lówó, wọ́n ṣáà tì ṣá. At the end of the day, ó máa wà somehow, I feel trapped. Even with the man's money, she will feel trapped. Now, a man needs a companion. Companion ni ọkùnrin need. Companion.
Bẹ́ẹ̀ni.
Èèyàn obìnrin tó máa direct ẹ̀. If I want to make major business decisions, I'm supposed to call this woman and say, "Madam, what do you think about this? I want to acquire a bank. I want to acquire an hotel. What strategy do I use?" And if the woman actually professionally answers you and say, "Okay, why not go through leverage? Why not go through this loan department?" Ọkùnrin máa value woman yẹn ju ìdí àtọyàn lọ.
Orí tẹlifíṣàn mọ̀lẹ́wà. Ẹ máa ní iwájú àtẹ̀yìn.
Ẹ bá bínú, but mo kàn ń sọ bó ṣe jẹ́.
Bẹ́ẹ̀ ni ẹ̀ ń ṣá láti ẹ̀hẹ́n.
I'm just saying it as it is. You understand? Kí ni obìnrin náà fẹ́ mú sí table? What are you going to bring to the table too? It's not, I'm not saying you should bring money. What do you have to offer? That's what I'm saying in essence. That's why I said ẹ̀yìn àti iwájú bẹ́ẹ̀ ṣe sọ. What do you have to offer me? Because nǹkan tí ọkùnrin need is beyond ká máa kiss, ká máa nọra wa, àbí ká máa sùn pẹ̀lú sùn papọ̀ something. What virtue, how can I, okay, tí ọkùnrin bá ti lọ ń sìn, can I leave my wealth with this woman to take care of my children? That nǹkan tí ọkùnrin rò nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Pé ah, tó máa ń rí obìnrin ń sìn, if my enemy passes away in 6 months' time, is she going to forget about my legacy and go and be following one young guy and forget about my children? If the woman has that tendency of doing that, the man will not take her serious. But if she has tendency of continuity of the man's success, that woman is staying in his life. Nǹkan tí ọkùnrin máa ń wò nìyẹn, especially a man that is full of wealth. So nǹkan tí ọkùnrin máa ń wò is deeper than tani, who is the girl that you are chatting with. So the man is looking like, Me, I'm thinking of leaving an inheritance for you in case I die. You are talking about who's Victoria. Is it Victoria you should be thinking about? So you can see the mode in which the man is thinking is different from the woman is thinking about now, now, now. The man is thinking about something deeper. So that's why women shouldn't see that the man is cheating or whatever. It's not a big deal. To the man, it's irrelevant. It's just a sport at that time. The main thing is the children must be fine in case he leaves. Bó ṣe jẹ́ nìyẹn o.
Alright, so ìrírí kan wà, arákùnrin kan, he spent all the money that he has because ìyàwó ẹ̀ ó ṣàfẹ́ kúrò ní Nàìjíríà, wọ́n ti bímọ mẹ́rin.
Yeah. Okay. Wow.
Ìyàwó ẹ̀ fẹ́ kúrò ní Nàìjíríà, ó ti wà tired. Now this man sold his house, sold everything he has láti prepare gbogbo document, but kò ráyè wọlé pẹ̀lú wọn.
Oh my God.
Àwọn ni wọ́n fún láyè ẹ̀ mọ̀ kó máa ń ṣẹlẹ̀ nígbà míì.
Yeah.
Àwọn woman yẹn àti àwọn ọmọ mẹ́rẹ̀ẹ̀rin ni wọ́n fún ní àyè.
Àyè yẹn.
Man yẹn wá stay back sí Nàìjíríà.
Okay.
You know the man is gonna start from the scratch.
Yeah.
Àwọn ìyàwó ẹ̀ wá lọ pẹ̀lú àwọn ọmọ mẹ́rin. Now kí ìyàwó ẹ̀ tó kúrò Nàìjíríà, ìyàwó ẹ̀ jẹ́ akínkanjú tó mọ irun ṣe. Ẹ dẹ̀ mọ̀ pé irun ṣíṣe ń bẹ̀ yẹn, go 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 ni. Ó ṣàwá di olówó bẹ́ẹ̀ yẹn tó ló ní customer, ó bá àwọn white ṣe braids, braids ló specialize lórí.
Okay. Okay.
Arákùnrin yẹn ti wà ní Nàìjíríà for like 5 years nísìnyí, kò tí ì gádà padà.
Okay.
Owó tí ẹ kọ́ máa send sí gan, ó fi pé òun tuntun máa stress, ó rò pé bóyá ìyà ń jẹ lọ́hùn.
Hmm.
Àwọn aráàlú òun tọ̀hún tó ń wá sí Nàìjíríà tó ń rí bóyá ń ráre, àwọn náà sọ fún pé, "Ah ah, kí ló ṣẹlẹ̀ sáyé ẹ̀? Ó ta ilé, ó ta ìyẹn." Ìyàwó ẹ̀, big woman, ó ti ralé sí kinní kan Texas, ó ralé lọ ni. Máa ń dẹ̀ sọ pé, ah, kò send owó sóhun, pé òun tẹ̀ tún try láti ṣiṣẹ́ dáa sódà máa lọ bá wọn. Àwọn abáyàwó yẹn sọ̀rọ̀ lókè lọ́hùn pé, ah, ṣé o wá fẹ́ abandon ọkọ ẹ̀ kó jìyà pa sí Nàìjíríà after he did all that he has to do for you?
Yeah. Okay. Okay.
Ó ṣàgbé wọlé.
Okay. Okay.
Náà ó pè kó má gbé máa yẹn wọlé o, kó ra fi máa yẹn lẹ̀ ń bí o.
Okay.
Ìyá máa jẹ má nìyí o. Nígbà tó kọ́kọ́ débẹ̀, ó kọ́ jẹ́ kí àwọn ọmọ ẹ̀ hit ẹ̀ ló parọ́ maneuver. Èyí tó gbọ́n nínú wọn ló ní, "Dad sold all his properties to keep you here." At the end of the day, ó maneuver brain yẹn náà bí àtọwọ́ gbé lọ sí best of all schools and all that. Àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, máa yẹn ó wà frustrated because he was going through a lot. The woman later even left him where they rented an apartment. Ó move lọ sílé ẹ̀ tuntun. Ó wá kó àwọn ọmọ ẹ̀ bí, let's say two boys, two girls. Ó wá bí kan sí, wọ́n bí kan sí níbẹ̀, yẹn jẹ́ citizen.
Mm.
Ó wá kó àwọn obìnrin mẹ́ta, ó kó tira, ó kó àwọn ọkùnrin tì í.
Hmm.
Later ló tún wá kó àwọn ọmọ ọkùnrin mẹ́tẹ̀ẹ̀ta náà, kò ní fún lóúnjẹ, kò wá ráyè, wá di taxi driver. Àwọn ọ̀rẹ́ tó wà lọ́run náà tún wá fún ní taxi pé kókàn máa fi jẹun. Ó ṣàbá ilé ayé máa yẹn jẹ́ sí ọ̀hún. So máa yẹn wá wà frustrated. Ó kàn wọnú ilé, ó kàn pa ńjọ́ kan ni. Ó pa mọ́bẹ̀, ó pa mọ́nu yàrá. Ó lọ viral gan because he was frustrated. He now said it's better, ó wá kọ sínú lẹ́tà, "It's better Funmilola did not bring me to the US. He should have just left me and told me to have a new life than for her to bring me there and suffer me."
Okay.
Ọ̀rọ̀ yẹn pín sí ìpele ìpele, báwo lẹ ṣe lè yànnàná ẹ̀?
Okay. Beautiful, beautiful
Story.
true story. Beautiful true story in a sense that it's a sad story, but I'm sorry, but I will say it as it is.
Thank you, ẹ ṣé.
The man made a serious blunder.
Olúwa.
Ṣé rí, jẹ́ n sọ nǹkan, ọkùnrin láti le, ọkùnrin, that's why it's ọkùnrin. Ọjọ́ má bínú o. Ó kí ní ọkùnrin àbí private part ọkùnrin tó bá ti rọ̀ jù, ṣó lè satisfy obìnrin?
Mo wà nílé. Okay. Rárá.
Obìnrin gan máa sọ pé àsùn ẹgbẹ́ ni àbí?
Bẹ́ẹ̀ ni, àsùn ẹgbẹ́ ooo.
Ẹ̀hẹn. Dandan dí. Ẹ̀hẹn.
This man.
Ṣèbí dandan dí ló máa pè é.
Bẹ́ẹ̀ ni.
Obìnrin ò tiẹ̀ ní gbàgbọ́ ẹ̀ mọ́.
Bẹ́ẹ̀ ni. Torí kò sówó, kò sí kinní bẹ́ẹ̀.
But tí kíní ẹ bá kíní ẹ tó bá le dáadáa, obìnrin á padà wá. Ṣé kìí ṣe? Ẹ̀hẹn. Sórí ọkùnrin, ọkùnrin láti le, ọkùnrin láti le. If you are a man and you are too emotional, every time you want to please your wife, want to please your wife, want to please your wife, want to please your wife. I'm not saying you shouldn't please your wife. Oh, it's even in the Bible, please your, there is a, even spiritually, if you please your wife, it's like doing a sacrifice. God will bless you. That's different. I'm talking about a man that he's too emotionally soft. And it goes back to what I've been saying from time immemorial, whereby if the woman leaves the man, some men will be dying. Ah, ìyàwó mi fi mí lẹ̀. I know a friend like that. God forgive me. The man is not stable because the wife took his children, took his car and ran away. Motor, everything ó gbé lọ.
Ìyàwó gbé lọ, sọ ẹgbẹ́ ńlá nìyẹn.
Ó gbé lọ. And Kì í ṣe pé, see, kò fundamentally kò fi principles sílẹ̀. Obìnrin like ọkùnrin tó le, but wọ́n máa sọ pé kò wọ́n like ẹ̀, wọ́n like ẹ̀, but kò like ọkùnrin yẹn, but ó ṣì wà pẹ̀lú ẹ̀. Oya, go and meet weak man now. The man shouldn't have even sold his house. That's the number one thing. What the man did is that he sold his power to the woman from start. And when you sell your power to the woman, the woman will not tell The woman will not tell you no.
Ṣé gbọ́?
The woman will receive it. "Oh, darling, á fi gbogbo kiss. Oh, you're the best in the world." But the attack is coming ahead of you. You should always stand your ground. Make sure you have possessions as the man, because you are the real head of the home.
Ìyẹn lẹ́yìn sọ fáwọn ọkùnrin báyẹn, face camera.
Yes, ọkùnrin míì, they are not stable.
Torí àti fẹ́ kásì àti fẹ́ parí.
Tí ọkùnrin, but for example, if a man is making ₦1 million a month now, some men, in the name of you want to please the wife, you tell the wife that, "Ah, I have ₦1 million. This is all my ₦1 million. How are we going to do it, baby?
Hey.
Baby, I love you." You think that the woman, yes, the woman will value it. "Oh, and my husband is the best." One day when you fight, you say the 1 million is too small. That how much are you making sef? She will even ease that the 1 million is too small. Because she's never satisfied.
Ẹ ṣe. So àmọ̀ràn wo lẹ ní fún àwọn ọkùnrin? Ẹ wo, a sì máa tún gbé yín wá sórí ètò.
Okay.
Ah ah, no. A sì máa tún gbé yín wá sórí ètò torí mo like bẹ́ ṣe ń fún wa lóní wẹ́rẹ́ wẹ́rẹ́ wẹ́rẹ́, very blunt. Ẹ máa jẹ́ blunt person ni o. Àbí mo ń parọ́ ni?
I'm trying my best to be.
Àmọ̀ràn fáwọn ọkùnrin lóní ṣókí, lóní ṣókí.
Yeah. Okay. Ṣé rí àwọn young young guys, mo máa ń rí wọn some, I'm not saying.
Hey, tẹ bá dẹ̀ wo daddy wa dáadáa yẹn, wọ́n dà pé wọ́n blunt, wọ́n blunt. Bọ́n ti ṣe ń ṣìkẹ́ obìnrin, tó ń kẹ́ obìnrin náà ni wọ́n gba nonsense fún obìnrin. Ọ̀rọ̀ tí wọ́n wá sọ gbẹ̀yìn, ó ṣe pàtàkì, ó ṣe kókó fún àwọn ọkùnrin. Wọ́n ní ká má gbé gbogbo ayé wa lé obìnrin lọ́wọ́, kó má bàa sọ wá di dundee, bí ẹni tó talé tó talẹ̀ tó wó kúkú wẹ̀ tó kó lọ sí Amẹ́ríkà, táwọn ìyàwó lọ tán wá sọ di rádaràda ní Nàìjíríà. Ọlọ́run ní jẹ́ kí tiwa rí bẹ́ẹ̀ o. Wọn ò ní ká má lọ́wọ́ àwọn ìyàwó wa o, àmọ́ kí a ṣe déédéé láàárín gbogbo ẹ̀. Yes, so @OfficialBlackDrumTV lórí Facebook, @OfficialBlackDrumTV lórí Twitter, @OfficialBlackDrumTV lórí Instagram, Black Drum TV 1 lórí YouTube. Àwa níkàlẹ̀ síbẹ̀. Ní tèmi ní tèmi o, @YusufOlúbùsọ́lá, @YusufOlúbùsọ́lá ní kẹ́tì ṣe kíni kẹ́tì kàn sí mi. Ẹ wo, ire gbogbo ní lọ́nà gbogbo, ire o.